Al-Iyamoye TV Radio, Voice of the Voiceless.
Fún ètò tó yáyì fetí gbọ́, ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Al Ìyámọ̀yé TV Radio ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Ó tún ti yá o, ètò Bángaruba o. Ó tún ti yá o, ètò ọmọ Kẹ́hìndé. Ká ṣètò ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, ká ṣètò ètò tó mọ́yẹ ni. Ọ̀jọ̀gbọ́n ọ̀jọ̀gbọ́n tó fi ètò fi túnlé ayé ní ṣe. Bangaruba máa ṣètò ẹ lọ, máa ṣètò ẹ lọ. Bangaruba ọmọ Kẹ́hìndé máa ṣètò ẹ lọ, máa ṣètò ẹ lọ. A fẹ́ gbọ́ ètò aládùn yìí táwọn ayé fẹ́, adẹ́rìn pòṣónú pírẹsẹ́ńtà Bangaruba, ìwọ gangan láyé fẹ́ gbọ́. Ìwọ gangan láyé fẹ́ gbọ́. Èmi gangan Diamond mi ò lè ṣe kémi màmá gbọ́. Ó ṣe mo dúpẹ́ kékìsì tó bá ti débẹ̀ yẹn jọ̀wọ́ gbé síbẹ̀ dáadáa o. Tó bá ti yá kan kì í pẹ́ mọ́, ó yẹ jẹ́ àgbé síbẹ̀. Ẹ̀yin ti Bangaruba, ó yẹ jẹ́ àgbé síbẹ̀ o. Bangaruba yìí. Ètò ẹ̀dùn mọ́ mi o. A ní ó dùn mọ́ mi. Ó dùn púpọ̀.
Jẹ́ kó máa dùn mọ́ wọn púpọ̀, jẹ́ kó máa wọnú akínyẹmí ara wọn, jẹ́ kó máa gbé wọn débẹ̀, Jẹ́ kínú wọn máa dùn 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 dùn.
Ẹ dùn mọ́.
Ọlọ́wọ́n bá mi tó ní ìdùnnú lọ́dọ̀, mo tún kanlẹ̀kùn lé ìdùnnú lásìkò yìí. Bá ń ṣí ilẹ̀kùn, bá mi gbé ilẹ̀kùn, Olúwa, ilẹ̀kùn yẹn bá ń ṣí, gbogbo tó ti tì bá mi ṣí, gbogbo tí mi ò rí bá mi rí, gbogbo tí mò ń wá bá mi wá, gbogbo tí ò tó mi lọ́wọ́ jẹ́ kó tó mi lọ́wọ́, torí pé wọ́n ló ní gbogbo ibi tí mo máa ń tẹnu bọ̀ tọ̀rọ̀ bọ̀ tẹ́tí bọ̀ gbẹ́tí bọ̀ tí mo ti ń kó gbogbo àwọn ọ̀rìn kíwìn ní èdè jáde. Ọlọ́wọ́n bá mi jẹ́ kí àwọn ọ̀rìn kíwìn ní jìngbìn ní jìngbìn gbẹ́ngbẹ́ngbẹ́ ọ̀rọ̀ ni jẹ́ kó tún máa jáde níbi ìwọ ọlọ́wọ́n bá mi tọ́jú ẹ̀ sí, torí pé bí ọmọdé bá jí, a ní mo rí bàbá rí mọ́mọ́, bí òbí ọmọ bá jí, a béèrè nǹkan tó fẹ́ látọ̀dọ̀ ọlọ́wọ́ bá mi. Ọlọ́wọ́ bá mi wọlé mi fi sípò bí, torí wọn lẹ́nì kankan tó lè fún mi ní anything at a point in time. Èdè yìí tí mo lè gbà òun náà ni pé kí n máa sọpẹ́ fún ọlọ́wọ́ bá mi. Ọpẹ́ ìtìjẹ́ ìjọ kì í tán lẹ́nu mi. Bá a ṣe ń dúpẹ́ òmíì lọ́wọ́ lọ́lọ́wọ́ bá tún sórí mi, bá a ṣe ń dúpẹ́ oore kan ní tún sórí mi. Ọlọ́wọ́ bá mi, gbogbo ọpẹ́ tí mò ń dú, má jẹ́ kí n bá wọn dúpẹ́ túláàsì, má jẹ́ n bá wọn dúpẹ́ tipátipá, jẹ́ kí n bá wọn dúpẹ́ ayọ̀, jẹ́ n bá wọn dúpẹ́ dùnnú. Nígbà tí gbogbo ọlọ́pẹ́ bá ń sọpẹ́, má jẹ́ kí mi ọmọ bá wọn sọpẹ́ by force, má jẹ́ bá wọn sọpẹ́ pé ah, kí wá ló dé tí èrí bẹ́ẹ̀, bóun tèmi ṣe rí báyìí. Ǹjẹ́ wọn náà wá wà nípò pé kí ló dé tọ́rọ̀ rẹ tó fi rí bó ti rí ni, bóun lọ̀rọ̀ rẹ ti wá lọ bẹ́ẹ̀? Wò ó, orin ọpẹ́ ni ọmọ ẹ̀kọ́ èèyàn ní dúpẹ́ báyìí kọ́lọ́wọ́ bá mi mọ́ wojú rẹ̀ sóre fún ọba tí ń wojú ẹni sóre, ọba tí ń kiri sóre, ọba tí ń sóre láì wo tẹ̀yà, ọba tí ń sóre láì wo tòbí, ọba tí ń sóre láì wo tìdílé, ọba tí ń sóre bó ti wù, ọba sóre fún ẹni tó fẹ́, ọba sóre fẹ́ni tí ò tún rántí béèrè, ọba tí ń fore tún ẹni tí ń béèrè fóore látàrí nǹkan tọ́lọ́wọ́ bá mi ní lọ́kàn fẹ́ni tó ń béèrè fóore tó yẹ kó ṣeéṣe kó ta kóore tí ń bẹ lọ́wọ́ ẹni tó ń béèrè fóore lásìkò tó rere oore ń bẹ ń ta sàtíà lọ́wọ́ bá mi, mo gbóṣù bàràbà, mo gbé fún yín sà.
Ògo Jésù.
Mo gbé fún yín sà.
Àwọn afáwa nílọrin, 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 tí wọ́n kọ́ wa ní kéwú, ní kéwú, ní kéwú. Ọ̀rẹ́ Ọlọ́run ni wọ́n ṣe, ni wọ́n ṣe, ni wọ́n ṣe. Ọ̀rẹ́ Ọlọ́run òdodo. Torí wọn ò gbé mi dúpẹ́. Alhamdulilayi. Mo rọ́dún tó kọjá. Alhamdulilayi. Mo tún rọ́dún yìí. Alhamdulilayi. Ọdún yìí máa dùn dùn dùn. Alhamdulilayi. Owó tán lára mi. Alhamdulilayi. Ọ̀rẹ́ tí ń lọ lẹ́nu mi. Alhamdulilayi. Colorado gbé mi dàrú. Alhamdulilayi. Ọmọ aráyò bá mi dàrú. Alhamdulilayi. Ṣèbí wọ́n ló wà lẹ́yìn mi. Alhamdulilayi. Ìwọ Ó ń dún lẹ́yìn mi. Ó ń dún rámúrámú. Ó ń dún gbàmúgbàmù. Ìwọ ló jẹ́ ṣe lásán. Ìwọ ló jẹ́ kí n ṣàìsàn. Ó jáwọ́ agbára rẹ̀. Kò jẹ́ ká lè fi mí ṣẹ̀sín.
Ọlọ́wọ́ bá mi náà dúpẹ́ o.
Èmi náà dúpẹ́.
Bí Qdot alágbe tí wọ́n ń pè ní Qdot alágbe bó ṣe rọra ẹ̀ kìnnì.
Alágbe alágbe.
Ẹ̀ àmì kan lọ́ọ̀yà wọn sọ́tọ̀ ni. Tó bá ń gbọ́ mi báyìí kó sọ pé mo sọ tí ọ̀dà.
Ẹ òun náà yọ fọba.
Ọmọ ọmọ Mọ́ríàmọ́ Mọ́ríàmọ́ alẹ́gẹ̀ẹ́ ọdún rẹ̀ máa béèrè lọ́wọ́ ẹ̀ níbo ló ti rí ohun tó ń lò. Mọ́ríàmọ́ alẹ́gẹ̀ẹ́ ọdún rẹ̀.
Mímọ ya èso lórí kìmẹ́ yá lóhùn.
Ẹ pé.
Ọlọ́run kò fèrè ìbùkún sórí kòmí nì.
Tọ ẹ̀yin ará alẹ́, mo kí yín, ẹ kú dédé àsìkò yìí, pàápàá ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àlìyámóyé TV and rédíò, níbi tá a ti máa ń fìlì ara wa, tá a ti ń gbádùn ara wa, tá a ti máa ń dá kinní yẹn lóra wa lóní kẹ̀tíkẹ̀tí, kọ̀líkọ̀lí, kọ̀ǹkọ̀ péńké, tá a máa ń wúra wa ní kòìkòì, tá a máa ń wúra wa ní tọ̀ì, tá a máa ń gbádùn ara wa bí ẹni jẹ tọ̀ìtọ̀ì. Òun náà ló tún wà lẹ̀ lónìí. Ẹ gbádùn mi dé pẹ́wú. Kí ni mo fẹ́ mú wá? Kí ni mo fẹ́ ká sọ? Kí ni mo fẹ́ kó lẹ̀? Ẹ wọ ẹja wọnú ẹ̀ gangan kájọ jẹ̀gbádùn ara wa. Ọmọ Kẹ́hìndé Ìsọ̀lá ló kọ̀ mí, James Fangaruba àdìwọ́n náà ló gẹ́tọ̀ ọmọ tó gbanú mọ́mí ẹ̀kọ́já kékeré, ọmọ tí ń tọ́jú ọgbẹ́ pamọ́ torí àgbààgbà tẹ́ ẹ mọ́ yẹ tẹ́lẹ̀ àjọ mọ́ dà á pọ̀ kó lè bá a mọ́ rówọ́jọ́. Tẹ́ ẹ bá ń gbọ́ pé mo gbé kinní yẹn sára, ó fi mí lára ní jìgẹ́jìgẹ́, mo gbé sọ́rùn, ó ṣe mí lọ́rùn ní jẹ̀gìnì jẹ̀gìnì. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yóò ṣe gbé sára. Bọ́ ọ bá gbé sára jù, ó ṣeé ṣe kó máa kó bá gbogbo ara rẹ. Tó o bá gbé sọ́rùn, ó ṣeé ṣe kó máa ṣe gbogbo ọrùn ẹ ní jìngìnì jìngìnì. Ṣùgbọ́n tó o bá ti ra gbé dànù pé ó ọ̀gbẹ́ni kò ṣeé gbé sórí ní kò máa bá fẹ́fẹ́ lọ. Ohunkóhun tó lè máa bà ọ́ nínú jẹ́ ní moment tá a wà yìí, ní wákàtí tá a wà yìí, gbìyànjú kó o sọ fún kọ́yá kó máa bá tiẹ̀ lọ. Àfẹ́lò, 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 kó máa bá fẹ́fẹ́ fẹ́ lọ, kó má dúró sí ọlá torí gbogbo kó dúró lè má ṣe dáadáa sáwọn tó lè ṣe ọ́ lóore. Bọ́ ọ bá lè ṣe dáadáa sáwọn tó lè ṣe ọ́ lóore, wọn ò ní rí ọ bí ìkórè tọ́ sí ọ. Wo Èkìtì jẹ́ kán gbọ́ wọn ẹ̀.
Ǹjẹ́ mi akíkétere afàdìkú dédé àsìkò yìí, ara ń rọ̀bọ líròyìn ara pọ̀ rẹ̀kẹ́ múyà oríire yaya yìí pùpùlù àó táyé lolú lórúkọ tèmi, Adéyẹmọ lórúkọ àbákò bí mi lọ́mọ, Mr Àtẹnu ní pè mí, bàbá yàrá kádìfàyà àbálẹ̀ Èkìtì. Kékeré apáta ayọ̀ àti ìdùnnú kàmúkòlùlé náà la máa padà sílé ayé ní fọ́ lójú wálé o. Ikú lé mo rì kí kékeré káàbọ̀ sórí ètò.
Ẹ wo gbogbo tó kálẹ̀ kékeré káàbọ̀ sórí ètò nìkan ni mo gbọ́. Ẹ má bínú, ká wá sọ pé Ọlọ́run kàn wá wò ó, kàn wá wò pé lọ́jọ́ ìdájọ́, ọ̀yá gbogbo yẹn dìde, ẹ̀yin ti Nàìjíríà, èdè tá a fẹ́ lò òun náà ní èdè Èkìtì.
Ọ̀fọ̀ nínú inú mi ń yùn, inú mi ń yùn, inú mi tàrín, inú mi ń yùn. Tí wọ́n fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ ká mọ̀ Èdè ń lọ lọ́wọ́ amúṣẹ̀dájọ́ gbogbo àgbáyé ní gbogbo àgbáyé ní.
ẹ lè gbọ́ inú. Wo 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 wo, China ló kọ́ máa dàrú mọ́ yín lọ́wọ́. Ìgbà yẹn ló máa mọ̀ pé àwọn China máa dètò.
Èdè ń lọ nínú China.
Ẹ
Agbọ́ wọ́n ẹ̀dẹ̀ sílẹ̀ bẹ̀ tọ́ńtà hàn.
Sọtiri o ti bó ti pèdè jẹ́ tọ́ọ̀tì hàn tààtà èdè bí ẹni jà kọ́lọ̀ nínú èdè yín ẹ̀sà káyọ̀ pé èdè yín àti èdè China, Ọlọ́run wá ní ẹ̀yin ayé ọyẹ́ mú kan nu méjèèjì, èwo ló rò páwọn èèyàn
Èdè anamu ọ̀tọ̀ náà yóò mèdè China.
Ẹ́ Ó yọ̀ mẹ́.
Ọ̀ yóò mèdè China, èdè anamu. Ọ̀ yóò mèdè China.
Ó yọ̀ mẹ́.
Èdè anamu.
Ọyọ̀ mẹ́ èdè China.
Torí ìran kọ ìran rákò gbèdè rí àwọn pọ̀ ju ìran rákò gbèdè China lọ.
Ara.
Ìyẹn èrò, ìyẹn èrò.
Ara.
Ìyẹn èrò.
Ara.
Èmi, ìwọ, irú àbò mi mẹ torí mi gbéra àbò mi ní.
Èwo?
Ojú mi náà bí mọ̀jẹ̀mọ́ ìmọ̀lẹ́jọ́ ìkómọ.
Èwo? Èwo?
Ẹ̀yìn Wálé Kádàrá. Ojú mi náà àbò mi ó gbèdè òun dáadáa.
Ìyẹn ò dàgbà jù.
Òun gan gbàdúrà fọkọ́ lọ́ méde òun ké mú ṣèdájọ́ ayé.
Ẹ gọ́fúnà ìpínlẹ̀ Ògùn.
Wá ti rí Wálé Kádàrá bẹ́ẹ̀ lọ́rẹ̀ ọ̀fọ̀ ikọ́ ló mú èdè ké mú ṣèdájọ́ ayé ẹgbẹ́ ẹ̀ mọ bọ́n ṣe é purọ́.
Wálé Kádàrá.
Èdè gidi.
Wọ́n gan gbàdúrà pé èdè ní ká fi ṣèdájọ́ ayé.
Àdúrà kan mú ṣèdájọ́ ayé lẹ́gbà.
Ẹ bọ́lọ̀ bá ní kó rí bẹ́ẹ̀, Wálé Kádàrá bá bá fi èdè yìí ṣèdájọ́ ayé, bó lóru pé ó máa end up sí. Kán sọ pé ó lu jìbìtì, kò ní ẹ bá mi, ẹ bá mi.
Three bedroom flat náà mú kó lọ́nà ọ̀run.
Ọ̀run rere àbọ̀run àpáàdì.
Èwo lè mi kó, èwo lè mi ká mú nínú ẹ̀ o, ìbá tẹ́tọ́ sí ní kéwì.
Ọlọ́run o, a ti wáyé ẹyọ kan yìí ná. Oríṣiríṣi onírúurú làwọn èdè tá a ní nílẹ̀ Nàìjíríà.
Àbí o.
Bẹ́ẹ̀ kò wá sí èdè kankan tá a sọ báyìí tọ́lọ́wọ́ bá mi ò gbọ́. Kí ni reason tí mo ṣe ṣe léyìí fún wa? Òun náà ní pé bọ́n kò sí bó ṣe pẹ́ lọ́wọ́ bá rẹ̀ tí ò dá ọ lóhùn. Ẹlòmíà sọ pé torí pé òun ò kéwú, òun ò mọ bó ṣe fẹ́ bọ́lọ̀ ń sọ̀rọ̀. Ẹlòmíà nítorí pé wọn ò mọ Bíbélì, ìmọ̀ bá a ṣe ń bọ́lọ̀ ń sọ̀rọ̀. Ìwọ sí ẹ̀ lanu Olúwa síjú àánú wò mí, lànà rere kò mí, ṣàánú mi, má jẹ́ n kú, má jẹ́ n sọnù, má jẹ́ n kó sọ́wọ́ lọ́wọ́. Prayer point kan ṣẹ̀ ti wá kọ́ mọ̀.
Wọ́n mọ ọkọ fọ́nì sí mi.
Ẹ wọ́n kọ fọ́nì.
Wà mọ̀ kó wà gbọ́ fọ́nì nítorí mo sọ léèbó.
Ẹ fọ́nì.
Ó lè fọ ẹ̀yà ènìyàn bí èdè rẹ̀ á ṣe pọ̀ tó, à béèrè lọ́wọ́ Ọlọ́run á mú kùá.
Á mú kùá.
Ẹranko oríṣiríṣi èdè náà ní o. À béèrè lọ́wọ́ Ẹ à ń béèrè
Àwọn èèrà ń béèrè. Ọlọ́run á mú kùá. Wèdèwèdè. Àwọn náà ń béèrè.
Ewéko yẹn, ewébẹ̀ èèyàn náà ayin náà lóògùn àdìbèrè Ọlọ́run á dì mú kùá. Elédùmarè yìí.
Ẹ Ibà Èkìtì.
Mẹ́gbọ́.
Ibà Èkìtì.
Mẹ́gbọ́.
Ǹjẹ́ o mọ̀ pé ẹ̀fọn tádùá rẹ̀ gbà ní ń bà lọ́lọ́tí tó ti mu tí yóò kẹrí?
Òótọ́ dẹ̀ ni, ah, òótọ́ ni ò, torí ẹ ní yóò mọ ọkọ yóò mú ju ẹ̀fọn dànù.
Ẹ sọ wá rí ẹ̀fọn tádùá ẹ̀ gbà tó bà lẹ́ni tó ti mu tí yóò kẹrí o, òun náà tún ní àdúrà rẹ̀ gbà nígbà tí ọlọ́tí fẹ́ yán ọwọ́ lu rẹ̀ báyìí pé ọgbà tó pa á mọ́ bẹ́ẹ̀ sọ bàdùn ẹ̀ gbà dọ́rùn.
Ah, ó ti wà nínú àkọọ́lẹ̀ kó lóòótọ́.
Pé
fọ̀rọ̀ lọ́tí lápá òun náà ti mùdùmùdù ni òun náà ti jẹ wọn fòun ikú jọ̀gẹ̀dẹ̀ ikú rèdí ẹ mọ̀ fòun ká pa ní òun kẹ́dùn nípa.
Ọjà àjú gbogbo ẹ̀ lọ, ẹ̀yà ara lé ẹkún jọ̀gẹ̀dẹ̀ ẹkún rẹ̀ dí kẹ̀mọ̀ pé ń tọ́jú àpá ni èyí tí bàbá àjẹsà tó mú wá ní òní o. Ẹ wá máa gbọ́, ẹ jẹ́ ká sáré gbéra wa rìn, ká sáré gbéra wa sáré, ká sáré wọnú ibi tó yẹ ká wọ̀, ká sáré ṣe bó ti yẹ ká ṣe. Rísíkátù mi o, rísíkátù mi o, mọ́mọ́ rẹ́rìn dù bó o ṣe ń ṣẹ́jú músẹ́ tó ń rẹ́rìn músẹ́ ló ń dẹ́rìn pèmí náà fúnra ara mi. Jẹ́ sáré yàwó àwọn tiwa lórí ìkànnì Facebook, jẹ́ wo àwọn tó ti wà ńbẹ̀. Oore ló pé Isiaq Tọ̀mí wá, wọ́n sọ pé well done sir. Jẹ́ wo àwọn tó ti wà ńbẹ̀, àwọn tó ti wà ńbẹ̀, àárí comment o. Bẹ́ẹ̀ bá ti wà ńbẹ̀, já máa rí comment yín, ká máa rí like yín, ká máa rí share yín, ká lè mọ̀ pé ẹ ti wà pẹ̀lú wa ní Àlìyámúyé TV rédíò. Ẹ jẹ́ ká máa rí bá a bá ti ń rí. Ẹ wá máa gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí ìlà tẹ́ ń gbọ́ mi ní wákàtí, ẹ gbìyànjú kẹ́ ẹ máa wọ́ síta. Ìdí ni pé bẹ́ẹ̀ bá ṣe share rẹ̀ sí lára tí náà sì máa fúyẹ́ sí, bẹ́ẹ̀ fi òkodoro ẹ fi sọrí sáwọn èèyàn. Ibà Èkìtì, Ibà Èkìtì, ká sọ pé àyè gbà mí ni bá sọ fún ọ pé bí mo ṣe wà yìí, mo fẹ́ fi nǹkan kan dá ọ lára, mo fẹ́ fi já ọ láyà, mo fẹ́ fi gbé ọ débẹ̀, mo fẹ́ fi sẹ̀lẹ̀ ẹ̀ ní kúlúkúlú. Ṣùgbọ́n tí n bá ní kí n ṣe é, àwọn èèyàn máa wò pé kí ló ṣẹlẹ̀. Ìjọ mọ̀ pé oríṣi owó mẹ́ta ló wà láyé, pé èèyàn jẹ́ olówó, oríṣi mẹ́ta ni. Gbogbo ẹni bá fẹ́ mọ̀ yẹn, ó dijọ́ míì. Àkọ́kọ́ pé èèyàn jẹ́ olówó ni pé tó o bá ti ń rówó jẹun, olówó ni ọ́. Ẹ̀kejì inú pé ojú olówó ni pé tó o bá ti ń rí owó gbọ́ bùkátà láàrin ẹbí, láàrin ará, olówó ni ọ́. Ẹlẹ́kẹ̀ẹ́ta ni pé tó o bá ti ń gbé ire ṣe, tó wáyé pé gbogbo ayé bí wọ́n ṣe ń gbà pọ̀ tán, ìwọ gangan lolówó ńlá. Olówó, olówó àtolówó ńlá.
Káṣírí ta bò.
Káàṣírí ààbò, káàṣírí ààbò, ìyẹn ni owó ti ń bẹ̀rẹ̀. Wá jẹ́ kí n kúrò lórí ẹ̀. Ìjọ ọmọ pé bìkan ń bẹ tí mi àti ẹ lè jọ lọ lónìí. A fẹ́ lọ sí ìlú ibi tí ọ̀gbẹ́ni kan ń gbé tí wọ́n ń pè ní Mọ́kọlùmí. Mr Mọ́kọlùmí. Kí ló ń ṣe Mr Mọ́kọlùmí? Kí ni ibi tó ń gbé? Ǹjẹ́ àwọn èèyàn fẹ́ bá a gbé bí? Ǹjẹ́ àwọn èèyàn fẹ́ wá a kàn bí? Ǹjẹ́ àwọn èèyàn fẹ́ bá a ṣọ̀rẹ́? Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ bá Mr Mọ́kọlùmí ṣọ̀rẹ́, ẹ jájọ gbádùn Mr Mọ́kọlùmí nírọ̀lẹ́ yìí. Ẹ jájọ gbádùn Mr Mọ́talùmí nírọ̀lẹ́ yìí. Ẹ já wo Mr Mọ́talùmí lọ́wọ́ àsìkò yìí. Ẹ já wo nǹkan tí Mr Mọ́talùmí tó fẹ́ dánwò. Ǹjẹ́ Mr Mọ́talùmí lóore nǹkan tó fẹ́ ṣe fẹ́ nìkan bí? Ǹjẹ́ èèyàn kan bẹ tó ṣẹlẹ̀ sọ fún Mr Mọ́talùmí pé Mọ́talùmí, ǹjẹ́ ọgbọ́n orí lè pé ní yọ lọ́wọ́ Mr Mọ́talùmí? Ǹjẹ́ èèyàn lè ní ìmọ̀ àti òye kó fi sá lọ lọ́wọ́ Mr Mọ́talùmí? Rísíkátù ọ̀yá gbé mi débẹ̀, mọ̀ ń bọ̀.
It's official Hawaii on the mix.
Ìsọyẹ̀rọ̀yà. Lómi jọ̀rọ̀ mi jò, orí má gbàgbé mi, orí gbé mi lẹ́gbẹ̀ẹ́, bàbá gbé mi sókè. Yeah.
Lókè lókè.
Orí gbé mi lẹ́gbẹ̀ẹ́, bàbá gbé mi sókè. Yeah.
Lókè lókè.
Àrà ń bẹ nínú ajé filé mi ṣe bùgbé òye, mo fẹ́ dènìyàn láyé mi, ẹ̀dá mi òye, orí ló mọ̀ lọ́la, àtẹ́wọ́ mo bàlá, abẹ́rẹ́ òṣègùn yan, bàbá bless my hustle, I dey pray for blessing, ìgbà mi kò dára fún mi, áńgẹ́lì tó ń pínre, bàbá share the blessing, we want the blessing ní plenty plenty, we want the money ní double double, iye banstali, hey, dọ́là dọ́là, orí gbé mi lékè, bàbá gbé mi sókè, yeah.
Lókè lókè.
Orí gbé mi lékè, Bàbá gbé mi sókè. Yeah.
Lókè lókè.
Áńgẹ́lì tó ń pèrè, bless my hustle. Orí máa gbàgbé mi as I dey work and pray. Ṣílẹ̀kùn àánú, ṣílẹ̀kùn ire, ọ̀rọ̀ mi má dojúrú. Bàbá, give me money. Ọ̀rọ̀ mi má dojúrú. Bàbá, I no wan dey beg. Owó kó wọlé mi o, òbí mi kó jẹun mi. Orí gbé.
Orí kó gbé mi lékè, bàbá kó gbé mi sókè, ọlọ́wọ́ ọba mi gbé mi sókè o. Má jẹ́ kí orí ọ̀tá kò mí, má jẹ́ kórí ó fìyà jẹ mí. Ẹni orí bá ń fìyà jẹ lọ́wọ́, bí irú ẹni bẹ́ẹ̀ bá wà ní délé aláàánú, kò ní láàánú gbà. Ẹni orí bá ń takò lọ́wọ́, bí irú ẹni bẹ́ẹ̀ bá débi tí wọ́n ti ń sọ̀rọ̀ fún gbogbo èèyàn tí ẹ ò ní síbẹ̀. Ẹni tí orí bá ń fìyà jẹ lọ́wọ́, bí irú ẹni bẹ́ẹ̀ bá ń ṣiṣẹ́, kò ní lákòjọ. Orí jẹ́ ńlákòjọ, orí bá mi ṣe, orí dúró tì mí, orí má jẹ́ kí n jìyà, orí má jẹ́ kí n sánná ní, orí má jẹ́ kí n pòfóló, má jẹ́ kí n ṣe lásán. Orí tì mí lẹ́yìn, gbé mi débi re, jẹ́ ìpàdé olóore, jẹ́ ìpàdé aláàánú. Ọ̀gbẹ́ni jẹ́ ká kú omi bẹ́ẹ̀ ni kí la mú wá fúnra wa gẹ́gẹ́gẹ́ ni mo fẹ́ sáré wọnú ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí ìkànnì Facebook, ẹ jẹ́ kí n sáré fún yín lélẹ́yìí kọjá ìta àmúwá fúnra wa, torí pé Mr. Mọ́tàlùmí ojoojúmọ́ ní jí tí ń rìn káàkiri, ó ń wẹ́ni tó fẹ́ kọlù ní. Mr. Mọ́tàlùmí bọ́ba délé olówó àfigbèta mọ́ sunkún, a ní ha ìjọ wo lọ́wọ́ mi ó tó tẹrú ẹ̀ sí, ìjọ wo ló tó máa kó sí mi lọ́wọ́? Ṣùgbọ́n nítorí pé olówó sì ń ṣe nǹkan tó fi ń ṣe bí ṣe ń ṣe lọ, kò dín ìwà rẹ̀ kù, kò dín iṣẹ́ kù, kò máa ṣèmẹ́lẹ́, kò máa sọ̀lẹ́, kò máa sáfúnṣẹ́, kò máa sáfáwọn oníṣòwò ẹgbẹ́ rẹ̀. Ìṣẹ́jú ìṣẹ́jú ní ronú nǹkan tí ó jẹ́ kí òwò rẹ̀ lè máa tẹ̀síwájú. Eléyìí nípa Mr. Mọ́tàlùmí nígbè. Bí Mr. Mọ́tàlùmí bá wá délé aláìní, inú rẹ̀ ọmọ dùn, á ní eléyìí gangan làwọn tó ń ṣiṣẹ́ sí mi, àwọn tó ń ṣiṣẹ́ sí mi, àwọn tó ń ṣe tèmi, àwọn tí mo fẹ́ tiwọn, á wá máa yọ̀ mọ́ wọn, á máa dunnú wọn wọn. Gbogbo àwọn èèyàn wa máa wò pé ah, njó làwọn tó bọ́ lọ́wọ́ ọ̀gbẹ́ni tó wá kí àwọn yìí, torí pé tó bá ti wá kíyàn, ọlọ́wọ́ bá mi nìkan ló lè gbé yàn kúrò lọ́dọ̀ rẹ̀, ọlọ́wọ́ bá mi nìkan ló lè gbé kúrò lọ́dọ̀ èèyàn náà. Àdébí kọ́ máa lọ kọ́ máa mú yàn lọ ni wàá máa gbọ́ o. Sórí Mr. Mọ́tàlùmí kò dórí, kò rẹwà, kò wúlò, ṣùgbọ́n gbogbo ẹni tí bá ń dà láàmú lọ́wọ́, wọ́n mọ̀ parọ́ mọ̀ páyé ní í ṣe ni. Bẹ́ẹ̀ Mr. Mọ́tàlùmí ní í ṣe. Mr. Mọ́tàlùmí aṣọ rẹ̀ ò dùn rí, ṣùgbọ́n gbogbo ibi tó bá dé báyìí ńlá yìí tí máa ń gbà. Gbogbo ohun tí Mr. Mọ́tàlùmí bá fẹ́ ṣe pátá ni ó gbòmìjé lójú èèyàn. Sọ wá ní Mr. Mọ́tàlùmí yìí, àdúrà nìkan ńlẹ̀ èèyàn fi ń borí ẹ̀. Mr. Mọ́tàlùmí jẹ́ ẹ̀dá kan tó yẹ pé tó bá dé àárín ọ̀pọ̀ èrò, tó bá dé àárín ọ̀pọ̀ èèyàn, á ṣe jẹ́jẹ́ bí ẹni gọ̀, á ṣe bí ẹni tí ò rí nǹkan kan, ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ́yìn yóò mú bí èèyàn méjì àbí mẹ́ta kó ń bẹ̀. Torí gbogbo ẹni tó bá ti rí tó yẹ pé ọ̀rọ̀ èèyàn ni wọ́n ń sọ lẹ́yìn, ọ̀rọ̀ èyí ni wọ́n ń sọ tínú wọn ń dùn, ibẹ̀ ló ti rí Mr. Mọ́tàlùmí tí ọmọ wa rẹ́rìn-ín, tínú rẹ̀ ọmọ dùn, kódà yóò tún bá wọn dọ́rẹ̀ẹ́, wọ́n tún bá a dọ́wẹ̀kẹ́. Mr. Mọ́tàlùmí, ìrìn àjò tí ń gbé kiri ni pé ẹni tí ó dàbí tiẹ̀ ìní ń bá kiri. Kọ́lọ́wọ́n bá mi kọ́ má jẹ́ kí Mr. Mọ́tàlùmí kọ́ talu èmi àti Táíwò. Bí Mr. Mọ́tàlùmí bá talu èèyàn, èèyàn ò ní rí ntọ́ dáa mọ́, àìdálókù téèyàn máa rí. Bí Mr. Mọ́tàlùmí bá talu èèyàn, ìrònú èèyàn ò ní sẹ́rẹ̀tì mọ́, yóò mọ wọ́ ni. Bí Mr. Mọ́tàlùmí bá talu èèyàn, èèyàn ò ní mọ ẹ̀tọ́ rẹ̀ mọ́, ẹ̀tọ́ ló máa mú tọ̀hún. Bí Mr. Mọ́tàlùmí bá talu èèyàn, yóò rìn ọjọ́ báyìí, ó sì mọ kí wọ́n pé wọ́n ṣeun. Mr. Mọ́tàlùmí, Mr. Mọ́tàlùmí onírìn àrè tó jẹ́ pé kò síbi tí èyí fẹ́ wọ̀, àfọ̀dọ̀ ẹni tó bá gbọ́n sọ̀rọ̀ rẹ̀, àfọ̀dọ̀ ẹni tó bá mójútó gbèsè ayé rẹ̀, àfẹnidọ́ ẹni tó jẹ́ pé gbogbo ìgbìyànjú rẹ̀ ni bí ó ṣe tẹ̀síwájú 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 lójoojúmọ́. Jẹ́ ǹdẹ́ kí n wá tú orúkọ Mr. Mọ́tàlùmí fún yín, jẹ́ n wá sọ ẹni tí ń jẹ́ bẹ́ẹ̀ gangan, ìwà gbé yín dénú ibi tí Mr. Mọ́tàlùmí ń gbé. Ibi tí ń gbé kọ̀mọ̀ jìnnà sí wa o, àwa láàmú òwò pọ́nà rẹ̀ jìn, ṣùgbọ́n gbà tá a bá fi máa kọlù báyìí, ẹni ó bá kọlù lásán àbẹ́ni tó kọlù, irú ẹni bí ò tún balance mọ́, àfi tó bá tó fẹ́ ni náà lẹ̀ mọ́ ń bọ̀.
Ọlọ́run ọba nìkan lèmi yóò máa ṣe bá wa ṣe. Àlọ́ Ọlọ́run ọba nìkan lèmi yóò máa ṣe bá wa ṣe. Ẹ̀ẹ́n alábíà
Kí lọ́ọ̀sì lórúkọ mi. Wọ́n fẹ́ fà mí létè kí n tún gẹ̀lẹ́bẹ̀ jáde. Ọlọ́run ò jẹ́ o. Dem dey pray make I fall yakata. Ọlọ́run ò jẹ́ o. Wọ́n mèlé aláwọ̀, wọ́n mèlé oníṣègùn. Ọlọ́run ò jẹ́ o. Èrò wọn lórí mi ti já sófo. Ọlọ́run ò jẹ́ o.
Bàbá ládùúrà ń tọ̀ kẹ̀dá máa ṣe rò pé ó yẹ kúrò níbẹ̀, ó dúró lórí àpáta o. Wọ́n gbà pé mi lọ̀gá ńlá o, ìbá wa sí pàṣọ wọn lé bàbá bàràkà o, mo pa kọ́lọ́ máa lọ bá o.
Wọ́n fẹ́ sọ mí létè kí n tú kẹlẹ́bẹ̀ jáde. Ọlọ́run ò jẹ́ o. Dem dey pray make I fall yakata. Ọlọ́run ò jẹ́ o. Wọ́n relé aláwo, wọ́n relé oníṣègùn. Ọlọ́run ò jẹ́ o. Èrò wọn lórí mi ti já sófo. Ọlọ́run ò jẹ́ o. Selima, Selima laika. Ládàkùn.
Orí kò sèmi náà lólówó.
Àtèmi náà o.
Kí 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 dot àbí kí ló kọ rẹ̀?
Ọ̀fọ̀ yìí Q dot.
Ẹ́ kí kúkú.
Q Q.
Q dot.
Dot.
Lẹ́tà ẹyọ kan tó dúró fún odindi ọ̀rọ̀, àbí mo parọ́ ni?
O lẹ́tà.
Ṣé mo parọ́ ni?
Tọ̀rọ̀.
Ah, lẹ́tà ẹyọ kan tó dúró fún odindi ọ̀rọ̀ ní Q dot fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ayé rẹ̀, ló fi jẹ́ pé gbogbo kókó tó kù wọ́n máa tò sẹ́yìn Q dot ni, wọ́n á máa q sẹ́yìn gbogbo dot tó ń bọ̀ lẹ́yìn ẹ̀, wọ́n á q sẹ́yìn ẹ̀ ni. Ló fi jẹ́ pé ńjọ́ tẹ́ ẹ ti ń gbọ́ táwọn èèyàn ń ka ìkàkùkà nípa àwọn celebrity, ọ̀gbọ́n kí wọ́n sọ kankan pa Q dot tí ò darí ó nírí sí i. Àwa tá a bá mọ̀ tó mọ orúkọ, àwa la lè ṣàlàyé irú ẹ̀ fún Àníkẹ́ ẹ wá ká mọ̀ sọ̀ tó mọ orúkọ yín fún yín, ẹ tẹ̀ nílé wá. Ẹ́ ọ̀dà ajé wa sọ fún ọ, Mr. Mọ́tàlùmí. Ọlọ́run ọba mi má jẹ́ kí Mr. Mọ́tàlùmí ó talùmí o.
Má jẹ́ talùmí náà.
Mr. Mọ́tàlùmí, gbogbo ibi tó o bá wà, kọ́ ọmọ gbọ́hùn sọ̀hún, mọ́ dọ́dọ̀ mi o, wọ́n ọ̀fẹ́ o, wọ́n ò béèrè rẹ o, wálé kádàrá. Mr. Mọ́tàlùmí, tó bá ti kọlù ọrí, Ọlọ́run oníjọ́ talù ọmọ o. Tó bá yẹ pé o ti bọ́ lọ́wọ́ rẹ̀, rísíkátù, Ọlọ́run mọ́jọ́ talù ọmọ o. Gbogbo wa tá a gbé òṣùfẹ́ nìkan ní tá a wáyé àtàwọn olólùfẹ́ wa, Mr. Mọ́tàlùmí, kọlọ́run ọba mi mọ́jọ́ talù wa. Ǹjọ́ ọmọ pé ẹni tí Mr. Mọ́tàlùmí bá ti talù, irú wọn náà ń pè ní olòṣì. Orí mọ́ sèmi lólòsì, kó sèmi lólówó. Orí sèmi lólówó, mọ́ sèmi lólòsì, torí náà ó lòsì kò ráyè láti láyé. Ọlọ́wọ́n bá mi kọ́ mọ́ sèmi àti yín lólòsì. Òsì, òsì, òsì ní Mr. Mọ́tàlùmí. Mr. Mọ́tàlùmí tí mò ń sọ yìí, bí òsì bá mú yàn, èèyàn ní mẹ̀tọ́. Bí òsì bá mú èèyàn, wọ́n máa gba nǹkan èèyàn lọ́wọ́ èèyàn, èyí ó tún máa kí wọn pé wọ́n ṣeun. Òsì ní jẹ́ kéèyàn máa ṣiṣẹ́ sí ẹni tí ò ní compensate èèyàn. Bí òsì bá ń ta èèyàn lọ́wọ́, ó sì máa wò pé olówó kan ní ó ṣàánú rẹ. Gbogbo tó fi yẹ kó gbégbèsè báyè rí ó ṣe nítumọ̀, olówó tí ò ní ṣàánú rẹ lọ́mọ fi sìn. Òsì ní kọ́ ọ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Tíṣà tó burú ni mọ́nù yẹn, tó bá ti kọ́ yẹn, ẹ̀kọ́ púpọ̀ ni ọmọ kọ́ yẹn. Kọ́ lọ́wọ́ bá mi má jẹ́ kó sí ọ̀ wá mọ́ o. Sọ wá ní òsì tá a wí náà, a máa jẹ́ kí ọpọlọ mú yányán o, torí pé ẹni tí ọ̀tọ̀ ṣìwò, tí ọ̀tọ̀ ìyàwó bí tí wulẹ̀ òkó kéré tó, ó ṣeéṣe kọ́ mọ́ dá nǹkan kan mọ̀. Irú ẹni bẹ́ẹ̀ ni ọkàn mọ́ náná bàṣù bàṣù bàṣù. Irú ẹni bẹ́ẹ̀ ni ọmọ tẹ́lẹ̀ gbìṣì gbìṣì gbìṣì. Irú ẹni bẹ́ẹ̀ bọ́ bá wà láwùjọ, bí ó ṣe máa sọ̀rọ̀, o ò ní tètè mọ̀ pé wọ́n ní ń bá wí, torí pé ò ní tètè rí ọgbọ́n kankan tó nítumọ̀ nínú tírú wọn ń sọ. Akọ́nilọ́gbọ́n lòsì, èèyàn nílò rẹ̀, ṣùgbọ́n kò gbọ́dọ̀ pọ̀ jù. Gbogbo ìyá máa ní Ọlọ́run mọ̀jẹ̀ àrósì. Njọ́ mọ̀ pé táìmù tó nídìí oúnjẹ tó rí ni òsì kanlẹ̀kùn ẹ díẹ̀, o tí mọ̀ táìmù tó nídìí oúnjẹ tẹ́bi pa ọ́ tó rí yẹn, àìmọye olówó tó sì dà láàmú. Táìmù tó lówó fẹ́ jẹun tí ò rí yẹn, táìmù yẹn ó ti fíìlì bí olòṣì, òṣì ti kọlù ní táìmù yẹn ni. Ìgbà tó bá tó róúnjẹ jẹ padà, lòṣì yẹn tó fi í lẹ̀. Àwọn èèyàn kan máa, àwọn òṣì kan bẹ, à ń pè wọ́n ní ephemeral poverty. Yes, ephemeral poverty, short time poverty. Àwọn tó gbé ìbò ti máa understand ẹ̀, short time poverty. Ìgbà kínkín nínú òsì yẹn fi máa tàyàn sórí táìmù tó ń kanra, tó ń sagídí lórí pé oúnjẹ òtètè délẹ̀ o. I don't want to know the amount of money you have inside your account, àbí you are keeping in your account, àbí you are seen as alert. I don't want to know. The problem is when you are craving for food and you don't have access to that food as at that point in time, you are being arrested by poverty. Òṣì ti arrest ẹ ní táìmù yẹn.
Èbó lọmọkùnrin fọ.
Òṣì ní, òṣì ní, ó ti mú ọ lásìkò ní. Ó dìgbà tí o bá tó ní oore ọ̀fẹ́ láti rí oúnjẹ tó o fẹ́ jẹ, ìgbani ló feel bí olówó. O gbọ́ bí wọ́n ṣe máa ń sọ ni, by the time you are eating, you are like a king. Yóò bá gan ké lẹ́yìn.
Á dàbí ọba.
Wọ́n lẹ́ni bá jẹun lọ́wọ́, orí ọba lọ́wọ́. Tó bá dàbí rọ́wálé kádàrá jámi náà tó di àfọ̀. Ẹni tí ọba ti jẹun gbà yẹn, tẹ́bi ń pa tí ò tí ì rí, ìwọ gan ti ń ronú bí ẹrú. Ẹrú ló máa ń kanra bẹ́ẹ̀ bí bá ń pa ìwọ́n náà kanra. By the time you are nagging nítorí oúnjẹ, ebi ó ti dé, Bí ṣe dé yẹn, òṣì ti dé.
Tí wọ́n fọ́ ọ́n de fọ́ iye bí ọdún kọ̀rọ̀ mìíràn ọ́.
Ẹ̀hẹ́, ebi ewu ọdún kọ́rọ̀ mi ọwọ́ òwe tí bàbá fẹ́ pa nìyẹn tó yíwọ́ o. Wá ṣèyẹn ní ení. Mo ti sọ fún ọ nípa ephemeral poverty. Mo tún wá ń sọ ìkan bẹ, visiting poverty. Ìyá yà wá bá ẹni, ìyẹn kàn máa yà wá ni olóúnjẹ ńlẹ̀ o, onígbà o, ọlá o. By the time tó yẹ pé gbogbo tó ń bẹ ńlẹ̀ kò wù ọ́ jẹ, tó yẹ pé tí ò sí nílé ló wù ọ́ jẹ, òsì yẹn fífi ó kàn fi visit ẹni.
Ọkọ̀ fọ ikú.
Ẹ visiting poverty ni. O fẹ́ lówó, owó tó ń bẹ lọ́wọ́ ẹ̀, òun sọ pé òun keep ẹ̀, òun wá ń dààmú láti rí òmíì lágídí. Poverty yẹn ó ti visit yẹn. Visiting poverty ló experience in time yẹn, because your only visitor that is been disturbing you then is poverty.
Ọ̀rọ̀ ní dàbọ̀ ni kò lé ó lọ ní ìgbà kí ọ jẹ́ weekend. Ẹ yọ̀ lọ sí báǹkì èdè ní ATM.
Ẹ sọ̀rọ̀ pé Sọ̀rọ̀ pé time yẹn, kí ló ṣàbẹ̀wò sí ọ?
Ọ̀dẹ̀ fẹ́ jẹ́. Ẹni náà kò lè
Òṣì ló ṣàbẹ̀wò sí ọ. O nídìí owó, o dẹ̀ mọ̀ pé o ní owó nínú àkáǹtì ẹ, ṣùgbọ́n nígbà tó o fẹ́ lo owó, o ò ní kápá láti yọ owó ní time tí network ò dáa, tó rówó yọ, tó wá ń lament, tó wá ń ké, tó wá ń sáré kiri: "Ẹ dákun, ta ló ní cash? Ẹ yá mi ní cash, mo fẹ́ sáré fi ṣe nǹkan kan." Àkáǹtì tó powó sowó sí kò sówó jáde. By that time you are being visited by Mr. Poverty.
Tanko àgọ́ yọ̀ lọ.
Ẹ ò lóhun.
Fẹ́ ṣe tanko àgọ́.
Ẹ kò lọ, àlọ́ lọ wá kí ọ sọ wá rí ọwọ́ pẹ́ ẹlẹ́kẹ̀ẹ́ta wọn. Ẹlẹ́kẹ̀ẹ́ta ni wọ́n ń pè ní poverty gangan, the real poverty.
Gangan.
Òṣì gangan fún rẹ̀.
Ah,
Èyí ni mo fi ń gbàdúrà kọ́lọ́wọ́ bá mi kọ́ mọ́ ta wá lóṣì, kọ́ mọ́ jẹ́ kémi àti yín ó róṣì, ká mọ̀ gbọ́n nǹkan tó ń jẹ́ òṣì.
Àmín o. Àmín.
Sórí ìgbà tó o bá ti wà ní ipò pé o ò ní, bóyá ní gbogbo ìgbà àbí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣùgbọ́n tó yẹ pé àìní yẹn ti borí níní rẹ, my dear brother, my dear sister, poverty ló ń bá ẹ fínra. Mọ́kọlù mi ti kọlù ọ́, mọ́tàlù mi ti talù ọ́. Ìwọ náà wá dẹni táwọn kò ní fẹ́ kó o kọlù, ó ti dẹni tí wọn ò ní fẹ́ kó o talù, ó ti dẹni tí wọn ò ní fẹ́ kó o bá wọn ṣeré, torí pé lásìgbò àti òṣì bá ń pààyàn, ojú táwọn èèyàn fi ń wo òṣì náà fi ń wo lóṣì.
Ojú kan mú o.
Yes, the way they see poverty is the way they see someone suffering with poverty. If you are suffering from poverty, people will be seeing you as poverty itself. Bó bá sì ń jìyà lọ́wọ́lọ́wọ́ òṣì, ayé máa rí wọ gangan bí olóṣì ni. Bó bá wá ń gbọ́ mi ní wákàtí yìí, àwọn nǹkan wo ló lè fi yẹ̀bá kúrò lọ́wọ́ Mr. Mọ́tàlùmí? Jọ ń torí Ọlọ́run, ọ̀nà tó lè gbà yẹ̀bá pọ̀ o, ṣùgbọ́n òṣì tó ń wò ní wọ́n pè ní orúkọ kan.
Orúkọ wo lè ní?
Wọ́n ní òun ni àìní nǹkan téèyàn fẹ́ fi tẹ́ra rẹ̀ lọ́rùn lásìkò tó fẹ́ tẹ́ra ẹ̀ lọ́rùn, tí fi ń jẹ́ pé ẹni tí ò ní owó, tí ò nílé, tí ò láṣọ, tá à ń fojú olòṣì wò, lásìkò tó bá sì ń tẹ́ra rẹ̀ lọ́rùn, olówó ni ní time ni. Torí pé òṣì kì í ṣe nípa ti owó nìkan, òṣì kì í ṣe nípa ti ọrọ̀ nìkan, òṣì ní ṣe pẹ̀lú ipò ọkàn tó fi ra rẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ olówó lónìí ló wá jẹ́ pé wọ́n ní owó, ṣùgbọ́n ipò olòṣì ni wọ́n wà. Nígbà téèyàn wà nípò àṣẹ, tí wọ́n fi sípò àṣẹ pé máa darí o, máa mójútó o, máa ṣèlú o, owó òlú lọ́wọ́ ń kó, lọ́wọ́ ń rọ sápò, lọ́wọ́ ń rọ sápò, lọ́wọ́ ń rọ sápò, lọ́wọ́ ń rọ sápò. Ó wá ní kleptomaniac mind of stealing public money. Ìjẹkújẹ nu, ìjẹkújẹ tí ó ròyìn inú, tí ó fọ yín lórí, tí ò ní jẹ́ gbádùn ara yín. So ń gbọ́ mi dáadáa? Sórí gbogbo òṣèdá tó ní ànító àti àníṣẹ́kù, tí wàá tún ranjú, tí tún jalè, tí tún kó tẹni ẹlẹ́ni mọ́ ti tiẹ̀, ó lọ sí ní, ó lọ sí ní. Òsì ló tì í débẹ̀, ó ń bẹ̀rù òsì ló ṣe ń kó owó ní kòkúkò pé kó wọn mọ́ padà sínú òsì. Ọwọ́ afẹ́ o, ó kọ́ o, òsì tí ń sá fóònù yọ padà wàá fà lásọ pé àlàyé wa ń bì. So ti gbàgbé pé àjọ wà ní, àjọ sẹ́rí, àjọ jẹrí, àjọ mórí, àjọ torí, àjọ wàrí, mọ́sá lọ, dúró, ó lè lọ. Bẹ́ẹ̀ ló náà mọ̀ ságídí. Gbogbo ìgbà táwọn EFCC tó bá wá ń pè yín lọ́fun yọ̀yọ̀yọ̀, tí wọ́n sọ fún yín pé ẹ ṣe nǹkan báyìí, ẹ ṣe nǹkan báyìí, òsì ń padà bọ̀ wá kí yín nu, ẹ sì lè bọ́ ńbẹ̀, ẹ lè bọ́ ńbẹ̀. Gbogbo ẹni tó bá yẹ pé nǹkan tó tọ́ sí aráàlú tí wọ́n ní káràlú ọmọ jàǹfààní rẹ̀, òun ni wọ́n nìkan wá ń wáyàtì, lọ́ wá ń kó jókòó lé, lọ́ wá ń fara ní àwọn aráàlú ní tìtorí rẹ̀. Mo pè ọ́ lóko tó dáa ní wákàtí yìí o, ó lò sí òun ni you are a poor man. Mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀.
Best odds, my choice. Best odds, best odds. Bet to play, bet to win. My choice 20.
Tí mò ń pe àwọn kan ló lò sí lọ́wọ́, àwọn kan rò pé mò ń parọ́ ni. Àti rí nínú àwọn èèyàn tí ó ti máa bú mi báyìí, a ní kí ló dé tí mò ń pè wọ́n lólòsì? Àní ẹni tó kọ́lé 20, tó kọ́lé 30, títún wá ń jà sí ẹni tó ṣẹ̀ ra ilẹ̀ plọ̀tì kan wípé kò ní jẹ́ tiẹ̀ sẹ́, ò ní kó lọ sẹ́. Ẹ sọ fún pé olòsì ayé, olòsì ọ̀run ni. Ẹ máa gbọ́ o, ìwọ jẹ gómìnà, àbọ̀jà alága àbílẹ̀, ó jẹ sínétọ̀, ó jẹ rẹ́ẹ̀pù, wọ́n wá ń sọ pé tọ́tọ́ sáwọn tí yà ń jẹ, àwọn tẹ́bi ń pa, àwọn tí ò rí ná, àwọn tí ò rí lò, àwọn tí ọ̀rá sọ̀wọ̀, ọ̀yá ẹ pín eléyìí fún wọn. Ẹ tún wá dé áùsì, ẹ wá jókòó, ẹ wá kẹ̀tẹ̀ fún àyà, ẹ wá sọ pé no, that shouldn't be for them, they don't need it. Sẹ́yìn lẹ́ nídìí ẹ̀, sẹ́yìn olòṣì lẹ́ nídìí rẹ̀, torí pé gbogbo òṣèdá tí bá ti ń tako nǹkan tó tọ́ sí àwọn tí ara ní, tí wọ́n fi bọ́ kúrò nínú ìnira, tí wọ́n sọ pé kọjá tó ara tí ní àwọn tára ní tí wọ́n fẹ́ yọ wọ́n nínúra ni wọ́n padà jẹ́ tó ń tọ̀hún. Èpè kọ́ o, èpè kọ́ o. Ẹni ànà tán tí wọ́n sọ pé kó tún wá yá ni lásán tó yẹ kó fi kọ́fà ojú ọgbẹ́, ẹ dákun, sẹ́rú ẹni bẹ́ẹ̀ ò ní sọ̀rọ̀. Èmi ń sọ eléyìí nítorí pé mo mọ̀ pé bí ó bá ṣe pé òṣì ń ta yín, tí èyí pẹ́ ń bẹ̀rù láti bọ́ sínú òṣì, tí èyí pé ìṣẹ́ tó ti ṣẹ́ yín rí lẹ́ ń wò pé yé kí ìṣẹ́ mọ́ tún dé, òun lẹ̀ ń sá fún. Ẹ fẹ́ o, ẹkọ̀ o, ìṣẹ́ tẹ́ ẹ sá fún òní ẹ padà wọnú ẹ̀, torí pé àwọn kan lẹ̀ ń jẹ́ kí ìṣẹ́ wọn kọ́ mọ́ peléke sí i látara ẹ̀mí burúkú tẹ̀yìn fẹ́ bọ́ nínú ìṣẹ́. Ẹ wá máa gbọ́ ní wákàtí yìí o, tèpè kọ́ o, àlàyé ọ̀rọ̀ ni. Gbogbo ìṣẹ̀dá àti ìsọ̀rí èèyàn tó rí àwọn tí ebi ń pa, tó rí àwọn tí ìyà ń jẹ, tó rí àwọn tí ara ń ni, tá a wá fi ọ̀rọ̀ tí wọ́n fi bọ́ kúrò nínú ìnira, tá a fi ọ̀rọ̀ tí wọ́n fi bọ́ sínú ìtura, tá a fi ọ̀rọ̀ tára ó fi tù wọ́n, tá a fi ọ̀rọ̀ tí wọ́n fi máa dunnú, tá a kó ní ọ lọ́wọ́, tó o wá wúra rẹ sòsòsò tó ní ha àwọn eléyìí kẹ́ wọn ò ní bọ́ ńbẹ̀, ìwọ fúnra rẹ ò ní bọ́ọ̀nù payà tó mú ọ tó fi kówó ni. Ìpè kọ́ o, àlàyé ọ̀rọ̀ ni o. Nígbà wọn sọ pé ọlọ́wọ́ jẹ́ kí ó ṣe pé kíkiní kan ó sọ pé tí mo sì fi nǹkan kan búra, tó bá yẹ pé níwọ̀n ìgbà tó yẹ pé mo jí láàárọ̀ tòní, mo ro bí ó ṣe dá fọ́mọ làkejì, kò wá tí ìdáhùn ká mi la, bó bá yẹ pé bẹ́ẹ̀ ló gbé wá, Mr Mọ́tàlùmí yóò ta lu ẹ̀yìn náà fúnra ara yín, torí ẹ̀yin lẹ jẹ́ kí Mr Mọ́tàlùmí ó dẹni tí ń rìn kiri ìgboro lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tí wọ́n kó fún yín, àwọn tí wọ́n há fún yín, àwọn tẹ́ ẹ gbà lọ́nà ẹ̀tọ́, lọ́nà òfin àti tí ò bófin mu, tí wọ́n tún ní kẹ́ ẹ tó fún àwọn èèyàn, kí ni í ṣe lọ́wọ́ yín? Kí ni í ṣe nínú àpò yín? Kí ni í ṣe nínú ẹbí yín? Àní máa gbọ́ o, ó wà nínú àwọn èèyàn yìí tó jẹ́ pé lásìkò tára ní aráàlú tí wọ́n ń sọ nígbà ni wọ́n ní wọ́n kó ráìsì, wọ́n kó gbá, wọ́n kó àwo, ńgbà wá yára padà lọ rí tí ó ti bàjẹ́.
Ibo náà kù sí?
Àwọn ò mọ̀. Ìgbọ́ padà wá bàjẹ́ náà, wá padà ń kó jáde náà, padà wá ń sọ fún wa. Ẹ jẹ́ kí n sọ fún yín, tí èyí bá ṣe pé ìyàn mú nílùú, ìyẹn èyí tọ́lọ́wọ́ bá mi ṣe, bóyá látàrí ojú ọjọ́ tó yí padà, àbí kó ṣe pé wàhálà kan ṣẹlẹ̀ ńlùú tí wọ́n ń pè ní conflict, tí ò bá ti sẹ́ pé ntọ́fà nù ni, àbí kó ṣe pé ojú ọjọ́ yí padà tí wàhálà fi ṣẹlẹ̀, àbí kó ṣe pé àwọn nǹkan kan ṣẹlẹ̀ bí ogun, bí ìdàrúdàpọ̀ tí ò jẹ́ kí ìlú ó rójú, tí ò jẹ́ kí ìlú ó ráàyè, tó yẹ pé òun ló lè fa kí òsì kọ́ wá di tọ́rọ́ ń fọ́n kálé láàrin ìlú. Tó bá ti wá jẹ́ pé ẹ̀yin kan lẹ péjọ píríkótó bìrìkòtò, tẹ́ ẹ wá sọ pé ẹ kàn fẹ́ fi òsì ta àwọn èèyàn látàrí àwọn nǹkan tẹ́yin fẹ́ kó sí ìkáwọ́ yín, látàrí àwọn nǹkan tẹ́ ẹ fẹ́ kọ́ jẹ́ ti yín nìkan, látàrí àwọn nǹkan tẹ́ ẹ wàyà dẹ̀ tẹ́ ẹ rẹ̀ rí mọ̀, ó yẹ kó rí bẹ́ẹ̀ o, ó yẹ kó rí bẹ́ẹ̀ o. Ǹjọ́ o mọ̀ pé ipò tí ẹlòmíín wà lónìí kò yẹ kó wà nípò ní, tí ẹ bá yẹ pé àwọn aláyà wàyàmì wàyàmì, àwọn aláyà hẹrímọ̀ hẹrímọ̀, àwọn tó yẹ pé gbogbo nǹkan tó yẹ kó tọ́ sí wọn ńlá àwọn nìkan jókòó tì, àwọn yẹn ló kó bá wọn ìtọ́wárí sórí ẹlòmíì òsì tó ń ta torí pé ọ̀nà àdúgbò rẹ̀ ọ̀dà ńlòsì fi ń ta. Bọ́dà àdúgbò rẹ̀ bá bẹ̀rẹ̀ sí da, àwọn tó yẹ kó gbàbẹ̀ ó gbàbẹ̀, wọ́n rí nǹkan tí ń ṣe, wọ́n sì lè gbéṣẹ́ wá fún ẹlòmíì torí pé wọn ò fi iná lẹ̀ ládùúgbò wọn ló ṣe dolòsì. Bí wọ́n bá fi iná lẹ̀, yọ bọ́ nínú òsì. Mọ́ ẹgbẹ́ ẹlòmíì torí pé omi ọ̀yọ́ ládùúgbò wọn ló fi jólòsì, bí wọ́n bá fomi lẹ̀, yọ bọ́ lóko òsì. Mọ́ ẹgbẹ́ ẹlòmíì rèé tí ẹ ò lé torí pé oúnjẹ wọn lù ló fi dolòsì. Èló ní ń gbà, èló ní ń rí, èló wọn ń fún tó jẹ́ tó wá di kankankan, tó sì jẹ́ pé ní gbogbo orílẹ̀-èdè àgbáyé, nǹkan tí wọ́n máa ń ṣe ni pé wọ́n máa ń ṣètò ìrànwọ́ lórí oúnjẹ tí wọ́n ń jẹ nílùú wọn. Bẹ́ẹ̀ bá mọ̀, ẹsẹ̀ kúkú mọ̀ bẹ́ẹ̀ ń tíra fún gbogbo ìgbà. Ṣé bí wọ́n ṣe ń mọ̀ mọ̀ fi òsì ṣe pàṣán fáwọn èèyàn rẹ̀? Ẹ wá sọ wá di ká máa ké, ká máa gbó bí ajá, nítorí pé ẹ ti sọ wá dolòsì. Mọ́ bínú, àpẹẹrẹ kan tí ó lòsì tó fi fojú ju ajá ni pé yọ kanra lójijì. Ajá náà máa kanra lójijì. Ó mọ̀ tí poverty bá arrest èèyàn, ìwọ́n tó o bá ti rólówó tí ń ṣe bẹ́ẹ̀, òsì wà ní ẹ̀jẹ̀ rẹ̀, kò tí ì rí bí òsì ní Òsì ni ó ti program sínú ẹ̀jẹ̀ rẹ̀, òsì ni ọ̀lọ́mọ́ òun lọ́ dá wàhálà lẹ̀. Má jẹ́ kí n tọ́ sórí lásìkò yìí tó ń gbọ́ mi bí mo ṣe ń kanra sọ́yìn tí mò ń wí yìí, òsì tó fàyè gbà kọ́ máa darí ayé rẹ, tó fi ń jalè, tó fi ń lu jìbìtì, tó fi ń nàka kiri gbogbo ibi tí ó yẹ kó máa nàka sí, tètè yá gbàdúrà kọ́lọ́wọ́ bá mi kọ́ yọ kúrò lọ́rọ̀ rẹ, kọ́ yọ kúrò lọ́rọ̀ rẹ. Òsì tó ń disturb ẹ tó fi wá jẹ́ pé gbogbo ìgbà táwọn ẹgbẹ́ bá ń jẹun, tó bá ń jẹun báyìí, ìwọ máa bá wọn kà á ní fùfú méje ló jẹ, ẹran mẹ́fà ló jẹ, kí n tiẹ̀ ó rí jẹ ní tó bá rí sẹ́ni tí ń jẹun lọ́wọ́ ṣé yọ ọmọ ọmọ tẹ́nì kan jẹ? Ebi gbà tí ò rí ni, ebi gbà tí ò rí ni. Ẹ wá máa já máa bira wa o. Ǹjẹ́ gbogbo wa tá à ń sọ̀rọ̀ yìí, ṣé gbogbo wa lọ̀rọ̀ yìí bá wí, àbí sọ̀rí àwọn kan lọ̀rọ̀ yìí kàn? Láì pé gbogbo wa lọ̀rọ̀ yìí bá wí, mo kí gbogbo ẹ̀yin tó bá wí, ẹ pẹ̀lẹ́ o, ẹ yí padà ní òní jẹ́ ẹ tó gbọ́dọ̀ ẹ̀ mọ́, torí pé winiwini ń bẹ nínú kòkò tá a fi ṣẹ̀fọ́ fárúgbò, gàdígàdí bẹ nínú kòkò tá a fi ṣe ẹ̀wà fún bàbá àgbà, etí ìró tá a wá fi ń sọ aṣọ ní gbogbo ìgbà, ó jóná ni kò jóná kanú ni ò jẹ́ kí iná lè múni lọ́wọ́, torí pé tá a fi ń tẹ̀lé lójoojúmọ́ yóò mọ̀ gbóná ni. Ṣùgbọ́n gbogbo ìgbà tá a bá ti wá sọ pé ẹsẹ̀ tí ń tẹ̀nà tí ò wọ́ bàtà kò sí kọ́ mọ́ dápàdì, ọlọ́wọ́n bá mi kọ́ ṣàánú wa o. Òun lọ́fà tó fi jẹ́ pé ojú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ìgbà mi kan bá rí báyìí ó gbógun sáni. Ọlọ́wọ́n bá mi ó ṣàánú. Àwọn ojú kan wá ń bẹ tí wọ́n bá tọ́ ìtẹ́jú kan wò nínú ìgbádùn, ojú wọn sì yí padà. Irú ẹ̀ làwọn lọ́kàn yìí ọlọ́jọ́ kárí.
Irú ọmọ elégbèdé. Irú ọmọ elégbèdé.
Torí pé wọ́n lọ.
Father, plant money for my backyard. Plenty money for my house, yo. No recession for where you dey. Olúwa visit me, I dey wait yo. Àlejò lówó mo ti mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Ẹ fún mi lówó mi ò ní ayọ̀káyọ̀ o. Baba bless me o, I no go stingy o. Try me make you see, I no go waste am o. Money, money, ego, ego. Àpèkánú kò owó. Money, money, ego, ego, ego. Jọ̀wọ́ yálé mi dákun mo bẹ̀ o. Bless me, bless me, Baba. Give me good life, Father. Kí n máa yan fandafanda lójú ẹlẹ́gàn mi o. Money, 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 ego. Ó máa bọ̀ o. Ó máa bọ̀ o. I dey do my best every day.
Tó ẹ̀yin ará lé, òṣì Mr.
Òun ni ti kọ́ ni o.
Mọ́tàlùmí táwọn kan ti jẹ́ kó máa talù wá ń dojúmọ́, òun la mú wá o. Kọ́lọ́wọ́ bá mi kọ́ yọ wá ń bẹ̀, kọ́mọ́ jẹ́ kó talù wá mọ́ láti wákàtí. Kọ́lọ́wọ́ bá mi kọ́ yọ mí lọ́wọ́ talùmí talùmí. Mr. Mọ́tàlùmí ó talùmí náà o, ó talùmí, kọ́lọ́wọ́ bá mi lọ́rọ̀ rẹ̀. Ẹ bá rẹ́ni tí ń ranjú sọ̀rọ̀ báyìí, mọ́tàlùmí ń bẹ lọ́rọ̀ ẹ̀ ní. Wọ́n bá di pé mọ́tàlùmí ti fayé èèyàn lẹ̀ tán, gbẹdẹmukẹ lè yóò mọ̀ sọ̀rọ̀ ẹ mọ̀ kan àjẹmú tó tó máikrófóònù òsì bọ́ọ̀lù lánàá sọ̀rọ̀ yóò mú nígbà tó ti rí gbádùn máikrófóònù kò wó lòsì, olówó ló wà, olówó ló wà.
Ìgbádùn léyà.
Bólòsì bá ń sọ̀rọ̀, a máa rọ́pọ̀ létí. Bólówó bá ń sọ̀rọ̀, a máa tírìtì ẹlẹ́yọ̀ kankan bá dáwọn máìkì yìí gan. Alábọ̀dé nìyẹn ti gbàbọ̀dé, ẹ ti gbàbọ̀dé.
Àrànjú àrànjú kò.
Ẹ ti rí, ẹ ti gbọ́ bí bàbá Èkìtì ṣe ń sọ̀rọ̀, ẹ rí i pé wọ́n ranjú máìkì wọn gan ranjú gbàranjú kò, gbàranjú kò, ọ̀rọ̀ ló le tó yìí. Ẹ ká gba máìkì fún àì àdúpẹ́ lọ́dọ̀ lọ. Ẹja gbére, ẹja máa lọ lé.
Ulé yá.
Ẹ wulé yá.
Ká la ulé rí ya.
Ẹ máa lọ lé. Tó níta mú wá fúnra wa lónìí, òun náà ni Mr. Mọ́tàlùmí. Ọlọ́wọ́ bá mi kò ní jẹ́ ká mọ òṣì, gbogbo ogun kébi ọmọ pani ká mọ̀ mọ́ tá a fẹ́ jẹ. Ọlọ́wọ́ bá mi ó kó wa yọ̀ ńbẹ̀. Gbogbo ká mọ̀ wá tá a nílò kọ́ mọ̀ bọ́ sí wa lọ́wọ́ lásìkò. Ọlọ́wọ́ bá mi ó kó wa yọ̀ ńbẹ̀. Gbogbo ká fẹ́ lo 10,000, ká pè èèyàn bíi méje, mẹ́jọ, mẹ́sàn-án, 10, kó yẹ pé tó o bá ti pè èèyàn 10, o tí ì rí 10,000 gbà. Ẹnìkan nu wọ́n tún lè sọ fún ọ pé wàhálà ẹ̀ ti pọ̀jù láì sóre fún ọ rí. Ọlọ́wọ́ bá mi ó yọ wá kúrò ńbẹ̀. Gbogbo ohun tó lè máa ṣẹlẹ̀ tí wọ́n máa jẹ́ káyé máa fojú olòṣì, ojú akúṣẹ̀ kọ́ máa fi wò wá, ọlọ́wọ́ bá mi kọ́ yọ kúrò lọ́rọ̀ wa. Ọlọ́wọ́ bá mi, ìwọ lọ́ba tí ń rọ̀jò paná wàhálà, báwa paná sẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, báwa paná ìyà lórílẹ̀‐èdè Nàìjíríà, báwa paná òṣì lórílẹ̀‐èdè Nàìjíríà. Òṣì ń bẹ lára àwọn èèyàn, ìyà ń bẹ lára àwọn èèyàn, ń ṣe pàṣẹ lójoojúmọ́. Ọlọ́wọ́ bá mi báwa paná rẹ̀, mọ̀jà rí pàṣán mọ̀, torí pé pàṣán òṣì, pàṣán òṣì, ipa tí ń fi sí ni la kèé tán bọ̀rọ̀. Ẹlòmíì yóò ti ní gbogbo nǹkan tán, àní yóò sì tún mọ̀ já wọ̀nyí lórí owó tí ò tó. Ẹ wo títí jọ́ mẹ́jọ tá a máa pàdé, ọlọ́wọ́ bá mi kò ní ta wá lóṣì. Àwọn Kẹ́hìndé Ìsọ̀lá MC.
Vangarba, ohunkóhun tẹ́ ẹ bá ní tẹ́ ẹ fẹ́ polówó, ó dáa kẹ́ ẹ máa gbé bọ̀ ní ìkànnì tí gbogbo ayé ti rí tẹ́ ẹ gbé dání. Èyí tí máa dùn èmi jù, èyí tí máa dùn èmi jù ni pé ká máa wà nínú òkun, ká máa ṣẹ́jú, ká máa retí páwọn èèyàn ó rí ìyàn. Ó ti wà ní gbangba, ó ti ṣẹ́jú náà káwọn èèyàn ó rí ọ. Má bọ́ sínú òkun, gbé e wá sí gbangba wálíà káwọn èèyàn lè rí nǹkan tó yẹ wọ́n rí nípa rẹ̀. Ẹ wò ó, títí ìjọ́ 8 tá a tún máa pàdé. Ọ̀yá bá Èkìtì jámọ́ lọlé.
Títí ìjọ́ 8 ká dé pàdé lórí ìkànnì Táyé ló lórúkọ tèmi, Adéyẹmọ lórúkọ àbákò bí mi lọ́mọ, mòdìgbéra Èkìtì yá mọ́yà jiyàn ṣáàyùn lẹ́nu.
Ìwọ máa lọ jẹyẹ lẹ́kìtì, Abẹ́òkúta sì lèmi wá, Ẹ̀gbá ni mò ń gbé. Kọ́lọ́wọ́n bá mi kó jẹ́ kí Ẹ̀gbá ó gbáre fún mi, kẹ́gbà mọ́ gbá mi mọ́lẹ̀. Ire àti àánú kọ́ mọ́ jẹ́ tèmi àti goodness and mercy shall be our portion every day of our life. Mr Wale Kádàrá, àwọn náà jẹ́ ká ẹ fìlì wálé ẹ. Bákan náà ẹ àǹtí waris kátù, àwọn wọn jẹ́ ká ẹ mọ́ gbádùn wa déédéédéé. Wọ́n tún nà ká méjì, swaga pọ̀ jù, swaga tí òjò wọn ní bọ́dì. Ẹ wo ti jọ́ 8 tá a máa pàdé. Ọmọ Kẹ́hìndé sọ̀lẹ́ MC Vanguard àdìwọ́n náà mílíọ̀nù gẹ́sàn tó panu mọ́mí ẹ̀kọ́já kékeré ọmọdé tí ń tọ́jú ọgbọ́n pamọ́ torí àgbààgbà tẹ́ ẹ mọ́ yẹ tẹ̀lé àjọ máa dà pọ̀ kó lè bá àmọ́ rówọ́jọ́. Bó bá yẹ pé gbádùn tòní, ọjọ́ 8 lẹ́tún jájọ kanlẹ̀kùn kájọ ṣí ilẹ̀kùn yẹn bá ń ṣí, tá ń sún ẹ bá ń jí. Ó di jọ́ 8 nìyẹn, ẹ tó dé kájọ kó dàbọ̀. Bye bye, ó dàbọ̀, a máa pàdé láyọ̀, ó dàbọ̀.
Orí mi gbére máa bọ̀ ó. Ẹ̀dá mi má ṣe yàgàn. Owó wọlé mi, dákun jọ̀wọ́ o. Ayọ̀ wọlé mi, dákun mo bẹ̀ o. Owó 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 ṣe kókó. Money o, follow me. Owó ṣe kókó.